Remi, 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 Rere Olùgbàdé Olú Olú ọmọdé Rere Aṣọlọmọ, presenter, the chief executive, Ọmọdé Aláṣà, CEO. Ó ti pẹ́ tipẹ́ tí mo ti máa ń gbọ́ nípa Àràbà Auto, Àràbà Auto. Mo wá rí i pé òdú ni wọ́n wọ̀nyí ṣàìmọ̀ fọlọ́kọ nínú yìí pé kí wọ́n kó àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́, àwọn ọkọ̀ tó nítumọ̀ wọlé látòkè òkun. Kì í wá ṣe wípé kọ́kàn lọ́mọ gbé wọlé, kán ti mọ́ ṣe fàyàwọ́ rẹ̀, kán ti mọ́ fi gbélugi gbélu ọ̀pẹ, kí mú ti bó, kójú ti bólẹ̀, káyà ti gbálẹ̀, kí gbogbo ẹnu ti fọ́, kí bọ́mbà ti ya dànù, kán ẹ̀ṣẹ̀ wàá mọ̀ tó pọ̀ lọ́dọ̀ àwọn panẹ́bìtà ń bí bá a tó pọ̀ o, bá wa jó pọ̀ o, bá wa yín pọ̀ o, wọ́n wàá kùn lọ́dà, yóò wá dàbí tuntun. Àmọ́ nípa ti Àràbà Auto, mo ti ń gbọ́ nípa wọn tipẹ́. Ṣé lóòótọ́ náà máa ń kó ọkọ̀ wọlé direct látòkè òkun? Kí ni nǹkan tí wọ́n tún ṣe ní Àràbà Auto? Mo láǹfààní láti wà pẹ̀lú adarí Àràbà Auto. Ẹ bá ń kí gbogbo àwọn tó ń gbọ́ wa tí wọ́n sì ń wà káàkiri àgbáyé.
Ẹ ṣé gan ni o, ẹ̀yin aráalé. Orúkọ mi ní Prince Adéwálé Taofik, aláṣẹ àtolùdarí Àràbà Auto ní China, ní Japan, ní Nàìjíríà. Ẹ ṣé.
Ṣé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin la darí Àràbà Auto?
Èmi gangan ni adarí Àràbà Auto.
Ibo lẹ ti họ́dà ambulance yìí?
Wọ́n ní tí bàbá bá dá, ọlọ́mọ ó dá.
Tí bàbá bá dáa, ọmọ ó dáa.
Ajogún ẹ̀ látọ̀dọ̀ bàbá wa.
Ta làràbà?
Àràbà, orúkọ tó pọ̀ ni. Kí ló ń pè ní àràbà? Àràbà ni pé kíyàn wà níbì kan kó jẹ́ bàbá fún nǹkan kan.
Ó gbèrègè jíjẹ.
ní Àràbà, bẹ́ẹ̀ ni.
Ta gbòǹgbò mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó o lẹ ṣe bẹ̀rẹ̀?
Báńkì mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Níbi tẹ́ ti ń ka owó olówó.
Bẹ́ẹ̀. So báńkì mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So mo retire ní 2024 December ní CBN. So bá tí mo retire yẹn, mo ti ní knowledge kìíní tẹ́pẹ́ àwọn ọ̀rẹ́ mi tó máa lọ ń kó láti Japan, wọ́n máa lọ China, wọ́n máa lọ Singapore láti lọ ra àwọn ọjà yìí. Èmi náà dẹ̀ ti wọnú wọn láti bí 2010. Èmi náà ti ń ra bí méjì, tí mo ti ń ra bí mẹ́ta tí mò ń kó sí wọn lọ́dọ̀. So ìgbà tí mo retire ló jẹ́ kó easy fún mi láti wọnú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ ọmọ Ghana yẹn, àwọn ni wọ́n ní brother kan ní Japan nígbà yẹn. Wọ́n máa lọ ń kó engine, wọ́n lọ máa ń kó oríṣi even kínní kò sí lóṣogbo tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èkó, Ìbàdàn, wọ́n ti máa assemble mọ́tò. So bọ̀ wá táwọn ọ̀rẹ́ mi yẹn tán ṣe, àwọn èèyàn wa kan náà tó ti ń join wa o báyìí. Gbàtìgbà tó ti ń kó dé yẹn, èmi náà ṣe join wọn nìyẹn tá a ti jọ ń ṣe.
Ẹ àwọn rí àwọn kan tó lọ máa ń kó ní ẹ̀gbẹ́ ilé wa ń bí, nítòsí ẹ̀gbẹ́ ilé wa ní Kútọ́nù. Kí wá ní ìyàtọ̀ láàrin mọ́tò tẹ̀ ń kó láti Japan wọlé direct àtẹlẹ́ tí wọ́n lọ rà ń Kútọ́nù?
Gbogbo àwọn mọ́tò tó wà Ẹ yàtọ̀ tó wà ń bẹ̀ ni wípé àwọn ilé báyìí, à ń ṣe duty ẹ̀ láti Èkó. Kì í ṣe ìta kan gbégbánú gbó wá sí ìbà tí ò ní duty. Gbogbo àwọn mọ́tò tó wà ń báyìí ló ní duty pátápátá.
Èwo náà pè ní duty o, torí àwọn tí wọ́n ń ṣèwé ọkọ̀?
Duty ni pé Owó orí ìwé mọ́tò tá à ń san, tó máa gbégbá ọ̀nà Kútọ́nù, ẹlòmíì lè má ṣèwé fún mọ́tò, wọ́n lọ ṣe ìwé ayédèrú, ẹlòmíì lè lọ jí mọ́tò gan. So àwọn eléyìí.
Èèyàn ni wípé tí wọ́n bá ti ra ẹni ọkọ̀ tán bá ti rà ní iléeṣẹ́ Àràbà Autos, gbogbo ìwé rẹ̀ pé pérépéré.
Pérépéré.
Kì í ṣe pé káwọn custom officer mọ́ lé yí káàkiri ìgboro.
Láyé, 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 bẹ́ẹ̀.
Ọkàn ó balẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń wà lọ. Àmọ́ mo rí àwọn bíi bọ́ọ̀sì gbòǹgbòǹgbò. Ṣé àwọn bọ́ọ̀sì nìkan lẹ̀ ń tà ní, àbí irúfẹ́ àwọn ọkọ̀ wo gangan gan lẹ̀ ń tà l'Áràbà Auto?
Kì í ṣe ìbá gan ni kan ní ọ́fíìsì wa o. A lọ́fíìsì níwájú Lásọ̀ Pure Water ní Òṣogbo. A ní Lexus, a ní Benz, a ní Toyota. Kò sí nǹkan tí a tẹ fẹ́ ń bẹ̀ tí ẹ ní. So àwọn ilé tó kàn jẹ́ ìbá kan àti ń bá àwọn ilé sí ìbá yìí, àwọn iJet, Suzuki, Toyota tó jẹ́ ti Japan ni o. Ṣàpé olúléeṣẹ́ Toyota gangan, Japan gan náà fìkàlẹ̀ sí.
Direct báyìí látọ̀hún lẹ ti máa ń kó ọkọ̀ wọlé?
Direct láti Japan láti ń kó wọlé.
Ìyẹn ni wípé ọkọ̀ yẹn gan ajá balẹ̀ ní ọkọ̀ tí wọ́n á load lọ́hùn tá dẹ̀ balẹ̀ ń bí.
Ajá balẹ̀ ni, ajá balẹ̀ ni, láti Japan sí Dubai straight ni.
Àmọ́ yàtọ̀ sí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé yìí, mo tún wo àwọn alùpùpù alùpùpù lóríṣiríṣi tí mi fẹ́ ní lè rírú ẹ̀ rí. Kí wá tún ní alùpùpù, kí ló tún wá dé Àràbà Autos?
Ẹ ṣe mọ̀ wípé kò síbi tí a ti ń kọ́ àdìyálẹ̀, àárò kan lè sọ̀sọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, àgọ́ lójú.
Ibi tá a bá ti ń tarú àwọn nǹkan báyìí, àwọn èèyàn náà tún máa pò wá sẹ́gbẹ̀ẹ́ pé, "Ah, ẹ tún máa bá a kóró nǹkan báyìí wá," because aláwọn ìta máa ń kó wá láti Japan tó jẹ́ pé tòkunbọ̀ ni wọ́n làwọn yẹn. So gbà tó dẹ̀ tún yá tó rò pé ìkan wà tẹ́ pé wọ́n ṣe ní Hong Kong, ìyẹn wà pa gan bọ̀. Nǹkan tó wà ń bẹ̀ ni wípé ẹ wúrọ̀ àwọn àlùkù tẹ́ ń wò yẹn, Ajo Plus tí wọ́n ń tà ní Nàìjíríà, tó jẹ́ tẹ́lómìtà ní 1.7, tẹ́lómìtà ní 2 million one, òun làwọn eléyìí tó yẹ pé orúkọ iléeṣẹ́ wa gangan la fún eléyìí, but kò sí ìyàtọ̀, kò sí part tí ẹ bá fẹ́ ní ara
Àwọn ọ̀kadà táwọn alùpùpù táwọn
Kò sí part tí ẹ bá fẹ́ tí ẹ rí.
Torí ẹrù nǹkan tó máa ń ba ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù ni pé irú machine tí wọ́n ṣe ń kó dé, ṣé àwọn àárí part ẹ̀, wọ́n á rí part ẹ̀.
Ó sì dá yín lójú pé kò sí nǹkan tó yọ lára rẹ̀ tí wọ́n ní rí padà?
Kò sí, kò sí lára ẹ̀, kò sí. Àwọn tó ń ta part ẹ̀, wọ́n wà lóṣogbo ń bí, wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n wà nìbàdàn.
Ibi tá àkàtẹ̀ tó wá rí pé lóòótọ́ ni ó dàbẹ́ ni wípé wọ́n kó wá láti inú páálí, ibi ìbàlẹ̀ tí wọ́n á assemble ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bí wọn aláwọn tó wá ń kó ní distributor lọ́dọ̀ wa nígbà ẹ̀jẹ̀ bí àfún wọn ní 1.4 million àfún wọn.
Àyè tún wà fún àwọn tó ń
Alára tún tà, tún kó fáwọn alára tún tà náà. At least gbogbo tẹ bá dé ìgbà ní gbogbo bíi last week, last 2 weeks, bíi 400 pieces ló wà nígbà. Gbogbo tó kù nígbà yìí kò lè tó 50 mọ́, tó ra láwọn èèyàn tó gbé ń bá ara láti Iléṣà, Ifẹ̀, Ọ̀fà, Ìrè, àwọn èèyàn ń wá dáadáa.
Ibo gan ni iléeṣẹ́ Àràbà ni ó fi kalẹ̀ sí?
Akéde níbàyìí náà ni lóṣogbo. Ẹni tó bá ń bọ̀ láti ọ̀nà gáràjì Iléṣà kán láwọn lọ Akéde, ẹ má ti lé ẹ̀gbẹ́ lẹ́kọ̀ọ́ Max Salam, ibẹ̀ gangan ni olú iléeṣẹ́ wa wà.
Ẹ̀gbẹ́ ilé epo Masalam.
Ẹ̀gbẹ́ ilé epo Masalam gangan ní Bẹ́ẹ̀ ni.
Lóríta Akéde. Bó làwọn èèyàn ṣe contact?
Wọ́n lè pè mí sí orí nọ́mbà mi, 08065678797.
Ó dàbí agbẹ́pẹ́ tó ń báyọ̀ ṣe ìwé ìrìnnà sí ní àjò travel
Mo mọ bá àwọn èèyàn ṣe bí ṣe Canada.
Àwọn ìlú wo lẹ máa ń ṣe sí?
Irú World Cup kan host sí ṣe Mexico fáwọn èèyàn, mo ṣe Canada fáwọn èèyàn, mo ṣe US fáwọn èèyàn.
Kí ni ìmọ̀ràn yín fáwọn tí ó jẹ́ olókòwò tí wọ́n ṣẹ̀ ń kúrò bọ̀?
Ìmọ̀ràn mi ni wípé bó iṣẹ́ tí èèyàn bá ń ṣe, kí èèyàn fi òótọ́ sí i. Tí èèyàn bá fi òótọ́ sí iṣẹ́ ẹ, ó dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi kan, ó ní àkó alákòó, ó ní ẹ̀kan ni, ó ní bọ̀ àkó tara ẹni a lè kó bá ṣe wù wá.
Àpò alákòó.
Ẹ̀ẹ̀kan ni.
Ẹ̀kan péré.
Tó bá yín ẹ̀yin jẹ yín ìsìn, ẹ̀ lè padà lọ́dọ̀ mi mọ́. Mo lè parọ́ fúnra mi lẹ́ẹ̀mẹ̀wàá lónìí, bọ̀ tí máa parọ́ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀ ní wálẹ̀ kejì mọ́.
Orúkọ ilé?
Orúkọ mi ni Prince Adéwálé Taofik, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Araba Autos ní Nàìjíríà, ní Japan, ní China. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ bá fẹ́ ra mọ́tò tó lálàáfíà, ẹni tí mo mọ̀.
Àràbà Autos lóṣogbo.
Bó jẹ́ Toyota.
Àràbà Autos lóṣogbo.
Bó ṣe Lexus o.
Àràbà Autos lóṣogbo.
Bó ṣe Benz.
Àràbà Autos lóṣogbo.
Bó bá tún ṣe Honda.
Àràbà Autos lóṣogbo.
Àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Àràbà Autos lóṣogbo.
Ọkọ̀ tó fi ní lọ́kàn balẹ̀ o.
Àràbà Autos lóṣogbo.
Ọ̀gá ńlá ọlọ́kọ̀.
Àràbà Autos lóṣogbo.
Ọ̀gá ńlá ọlọ́kọ̀.
Àràbà Autos lóṣogbo.